Àbẹ́rù bà wá. Àbẹ́rù báyìí. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ilẹ̀ wa la wà. Ilẹ̀ bàbá yìí òfin dẹ́rù bẹ́ẹ̀ ni ilẹ̀ wa la wà. A lè sọ ọ́ dé anywhere. Abẹ́gbà bẹ́ẹ̀. Mi ò gbọ́ dáadáa o. Abẹ́gbà bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá láti Gbóònà títí dé Ìmẹ̀kọ, látòkè Ògùn títí dé Badagry, títí dé Mahitẹ̀dó, títí dé ilẹ̀ Jẹ̀kírì tí yóò bá ní àìbẹ̀kọ́ ẹ bá láyà kó wá bá.
Oníwo tó ya wèrè ń bẹ̀ yẹn, wọ́n bí dáadáa láyé Àkàndá kó bọ́ síta. Ìmọ̀ sọ fún bàá mi, wọ́n ní cocaine mọ́ mu, pé cocaine yẹn ni mò ń mu tí mo fi.
Wò ọtí wò ó sọ̀rọ̀ kan recently, ẹni tó bá fetí balẹ̀ tó bá gbọ́, ó ní táwọn fẹ́ fi bá wa jà ní wípé àwọn táwọn jẹ́ mùsùlùmí, àwọn pọ̀ ju Yorùbá lọ.
Muslims from the north of Nigeria have been attempting to export their brand of Islam, which espouses violence, intolerance, jihad, and the anachronistic Sharia Islamic Code.
Àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn á mú pa máa jẹ́ káwọn ọ̀dọ́ wa rí kí ó má bàa sí wàhálà. Àwọn ẹ̀kọ́ yẹn wà bí wọ́n ṣe ń ṣe fáwọn Boko Haram tí wọ́n lọ bínú para wọn yẹn, kò sí ẹ̀kọ́ tí ò ní. So àrọwà là ń pa torí wípé ilẹ̀ bàbá wa ní àdè ní jẹ́ kó dàrú. Inú mi ò ní dùn kẹ́nìkan lọ kí apá àbúrò mi tó ń jẹ́ Ṣùgbẹ́rù tàbí tó lọ tó kó sọ wípé ó ṣẹ̀ sí ẹnìkan kó lọ bẹ́ orí ẹ̀. Ẹ ìyá tó ní mi sèlọ́ọ̀bù ló jẹ́. So báwo lẹ ṣe wá fẹ́ pa? Àbí èmi tí mo gbé nílé babaláwo tó gbé babaláwo kọ́ mi kékeré tí bàbá mi tó mú mi lọ church, ṣé ẹnìkan á wá sọ wípé ẹ á wá lọ pa ifá?
Ẹlẹ́mẹ́dànù àwọn ọ̀dọ́ sọ pé àfẹ́ èyí tó jẹ́ ṣàtìtì wa, tá à ń dọ̀bálẹ̀ fáwọn bàbá wa, tá à ń dọ̀bálẹ̀ fáwọn ìyá wa, tá à ń pọ́n gbogbo wọn lé òkò tí ẹ fáwọn Yorùbá ta fẹ́ nìyẹn. Àdè kí ń ja ẹ̀jẹ̀ ẹ̀sìn. Nínú family mi, Christian wà bẹ̀. Nínú family mi, Muslim wà bẹ̀. Nínú family mi, ìṣẹ̀ṣe tó gbó kọ́ ó wà bẹ̀. Tàbá nípa wá gbé ṣẹ̀rí àwọn oníṣẹ́ mọ̀ pàtí dógún lẹ̀ tó bá lẹ́sẹ̀ ní gbogbo àgbáyé tó wà bìtì fúlẹ̀ Nàìjíríà yìí, South West òun ló pè é sáwá. Kí ló fà á ní pé ara dẹ̀ wá, ọkàn wa balẹ̀, àrí dààmú, àrí wàhálà, òun ló fà á tí wọ́n tó bá ní pọ́n ti Gẹ́ẹ̀sì ṣẹ̀rí àwọlé ara onírò para oníjẹrẹ jíjẹ o. Irú àwọn àyà máa jagun àdẹ̀ ní fẹ́ kí ilẹ̀ Yorùbá.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ayélujára ìsìn social media, àwọn ló bá wa kó gbogbo wọn jọ. A dúpẹ́ lọ́wọ́ NUJ o. A dúpẹ́ lọ́wọ́ NUJ o. Ẹ ìdí ẹ̀ka fi kóra àjọ lẹ́yìn. Ṣé àbẹ́rù bá wa? Àbẹ́rù báyìí. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ilẹ̀ wa la wà. Ilẹ̀ bàbá yìí òfin dẹ́rù bẹ́ẹ̀ ni ilẹ̀ wa la wà. A lè sọ ọ́ dé anywhere. Abẹ́gbà bẹ́ẹ̀. Mi ò gbọ́ dáadáa o. Abẹ́gbà bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá láti Gbóònà títí dé Ìmẹ̀kọ, látòkè Ògùn títí dé Badagry, títí dé Mahitẹ̀dó, títí dé ilẹ̀ Jẹ̀kírì tí yóò bá ní àìbẹ̀kọ́ ẹ bá láyà kó wá bá wa dùn. Wọn ò bí wọn dáa. Ọlọ́dẹ wa lẹ́nu ẹ̀ ń sìn, wọ́n lọ́ fẹ́ gbé sàríà wá. Wọ́n lọ́ fẹ́ gbé sàríà wọlé Yorùbá. Àdẹ̀ kì í ṣe oníjọ̀gbọ̀n ẹ̀ṣá mọ̀. Àbọ̀ oníjọ̀gbọ̀n ni wá. Gentle, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ṣùgbọ́n tó bá tọwọ́ bọ̀ wá lẹ́nu, kí la máa ṣe? Kí la máa ṣe? A máa gègé ní gègé àrà. Agédé ni. A fẹ́ sọ fún ọ pé láàrin ilẹ̀ Yorùbá.
Àwa ò kí ń jàjà ẹ̀sìn o. Àwọn aráalé mi tó jẹ́ cousin mi, àbúrò ọmọ ẹ̀gbọ́n màmá mi, mùsùlùmí gbogbo wọn, Síkírá, Azaki, Taofik, Tajudeen, àwọn ẹbí mi nìyẹn. Ilé wa dẹ̀ ní lápá kan, à ń bọ Ògún, orúkọ bàbá bàbá ńlá bàbá mi ẹ́ Ògúntúsì náà pè é. Láti gbogbo adébáńdélé yẹn títí títí dé pọ̀ títí dé kínní àwa la ní títí dòǹdó Ògúntúsì. Lápá ìyá tèmi, kí là ń bọ? Ifá ni o. Ẹ̀gbọ́n Fáṣeun, Fátúkàsí, Fátú, anyway. So gbogbo ẹ̀ Oǹdó ni. Gani Fáwẹ́hìnmí, ẹ̀gbẹ́ ilé mi nílé ẹ̀ wà lóńdó. Fáwẹ́hìnmí ló ń jẹ́. So gbogbo wa la so mọ́ra wa nílẹ̀ Yorùbá yìí. A dẹ̀ fẹ́ kí èèyàn kọ́kọ́ wá fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ, torí ẹ̀sìn náà, ìjà ẹ̀sìn náà ń gbé bọ̀. Wọ́n fi fẹ́ fi gbalẹ̀ ní political Islam náà ń pè é. Wọ́n fẹ́ wá fi gbalẹ̀ ní wọ́n fi gbalẹ̀ Haúsá tán. Tẹ́gbẹ́ Haúsá ò lè jọba ń lù ẹ̀, Haúsá ò lè jọba ńlẹ̀ Haúsá ń sìn, Fúlàní ló ń jọba. Nǹkan tó fẹ́ wá ṣe ń bíbà yìí nìyẹn o. Lákọ̀ọ́kọ́, a ti kọ́kọ́ gbé ẹjọ́ yẹn lọ sí kóòtù náà, a máa kà fún yín bíbà yìí. Lẹ́tà kejì, a ti kọ lẹ́tà sí gómìnà Ọ̀yọ́ State. Gómìnà Ọ̀yọ́ State nígbà tí kọ lẹ́tà sí pé àwa ò fẹ́ eléyìí. A tún wá lọ sí Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àtìbà ní Sátọ̀dé tó ṣẹ̀ kọjá yìí. Ìyálóde gbogbo Yorùbá yìí, Ìyálóde Àgbẹ̀kọ̀yà yìí, wọ́n tẹ̀lé wa lọ sọ́yọ́. Ìyẹn Ọ̀yọ́ léyìn o. A lọ bẹ̀, a káàkiri gbogbo àdúgbò tó wà lọ́yọ̀ọ́, àtọjà àti ilé ọba. A sọ fún ọ pé a fẹ́ ṣàríà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n máa nídìí torí gbogbo àgbáyé ló wò wá ń sìn. Máa ka nǹkan tá a fẹ́ sọ fún gbogbo àgbáyé, tá a ti sọ fún gómìnà, tá a kọ di lẹ́tà sí gómìnà. Máa kà fún gbogbo ayé sí ajẹ́ press conference and press release tá a fẹ́ gbé jáde. Máa kà á lédè òyìnbó kéde kí àwọn èèyàn tó wà lóko létí tilé gbọ́, kó sọ fún toko. Àwọn tó wà ní Australia, wọ́n wò wá báyìí. Àwọn tó wà ní New Zealand wò wá báyìí. Àwọn tó wà ní gbogbo Europe, United Kingdom àti France, Germany, Czechoslovakia, gbogbo wọn náà wò wá báyìí. Àwọn tó wà ní Asia, India, China, káàkiri káàkiri, Japan, wọ́n wò wá báyìí. Àwọn tó wà ní America, North and South, àti Canada àti United States àti gbogbo South America, Brazil, àwọn ẹbí wa tó wà Brazil, Argentina, Ecuador, Venezuela, Colombia, gbogbo wọn wò wá báyìí o. Ìdí ẹ̀ ní láti máa ka release wa lóyìnbó kó ba lè yé gbogbo wa pé a fẹ́ jà o, ṣùgbọ́n tẹ́ bá gbéjà wá, àdìrà tó fún yín ni. Tó bá gbéjà wá, àdìrà ẹ jẹ́ kí ẹ jẹ́ kán gbọ́. Tó bá gbéjà wá, tó bá gbéjà wá, tó bá gbéjà wá, ọba wa ní ọba wa ní. Now, mo kí gbogbo ẹgbẹ́ Yorùbá tó wà níbí. Mo kí gbogbo ẹgbẹ́ Yorùbá tó wà níbí. OPC wà níbí, ONC wà níbí, ONAC wà níbí, FYCC wà níbí, Mofóore wà níbí, Àgbẹ̀kọ̀yà wà níbí, àá Ìdáǹdè wà níbí. Gbogbo wa la pé Yorùbá Regional Alliance, gbogbo àgbáyé, àwọn náà ṣe agbátẹrù ètò yìí pẹ̀lú Yorùbá Nation Youth, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, gbogbo wà níbí. Wọ́n lẹ́gbẹ́ àwọn àjẹ́ náà wà bí alájẹ́ ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ àwọn àjẹ́ wọ́n wà bí. Nítorí gbogbo nǹkan la máa fi jà tẹ́yí tẹ́yí tìkúkù tìkúkù la máa fi jàjà yẹn. So ẹni tó bá gbọ́n, ó tètè yá sá fún wa.
Letter as directed to the governor of Oyo State. Threat to inaugurate a Sharia court in Oyo town and its environs to cause a disruption of the peace in Yoruba land. The Yoruba Regional Alliance Worldwide, in association with different Yoruba organizations all over Yoruba land and the world at large, wish to bring to your notice the recent invitation of a group called Supreme Council for Sharia in Nigeria to an event titled Inauguration Ceremony of Sharia Court in Oyo Town and its environs. Without mincing words, we hereby state categorically that this is an attempt to cause chaos, specifically in Oyo Town and its environs, and generally in Oyo State and Yoruba land. It's an insidious move to disrupt the progress and pace of development that Oyo State is experiencing under your tenure as governor. The Yoruba people are historically peace-loving and accommodating. We have built our culture and traditions to the admiration of people all over the world. The Yoruba nation has been the adjudged bastion of religious tolerance and harmonious living worldwide. Hardly is there any Yoruba family where you don't find adherents of Christianity, Islam, and Ìṣẹ̀ṣe, Yoruba traditional religion. This harmony and balance has endured for centuries. We intend to keep it that way. For decades, Muslims from the north of Nigeria have been attempting to export their brand of Islam, which espouses violence, intolerance, jihad, and the anachronistic Sharia Islamic code into Yoruba land. It has always been vehemently rejected by our people, as this does not represent our values and who we are.
Yes.
Your Excellency, going back into history, it was the surreptitious importation of this religious code, which our people innocently accepted as a religion of peace, that was turned overnight into a jihad and a war of conquest against our people. This is the face of Fulani political Islam, which only seeks to foist the hegemony of the Fulani people over the rest of us. It will be rejected and combated seriously. They have a mantra to bury the Quran and the jihad sword in the sea. It will not happen. Their passage to achieve this will never be allowed to go through Yoruba land. We vehemently and unequivocally reject this. The Fulani jihad was decisively defeated and stopped in Osogbo in 1840. It cannot be allowed to resurrect.
Yes.
It was stopped there by a determined combination of Yoruba forces led by Ibadan, where we are. Otherwise, we would have had our Obas substituted with emirs. You will be hearing Emir of Ondo, God forbid.
Hey.
Emir of Abeokuta, God forbid.
Emir of Badagry.
God forbid. Emir of Ìlọrin yẹn a máa yọ.
Very soon.
Ọba of Ìlọrin la ní.
Yes, sir.
Ilé Àfọ̀njá lẹ̀ lọ ti wá. Ẹ gbàgbé àṣìṣe Àfọ̀njá, a máa institute ẹ̀ padà síbẹ̀ ni. No, nonetheless, the negative effects of their incursion into Yoruba land still reverberates all over Yoruba land till today. All these unsolicited interferences into our way of life continue to reinforce our conviction that the best way to safeguard our culture and traditions is the establishment of an independent, sovereign Yoruba nation. Separate from Nigeria, where no virulent imputed dogma can be foisted on our people against our will.
Yes.
It is in the interest of Oyo town and its environs, Oyo State and the rest of Yoruba land that the inauguration of the Sharia court is not allowed to take place, and we stopped it on Saturday.
Never.
We stopped it.
Yes. Yes.
Allowed to take place anywhere in Yoruba land as it will lead to unimaginable chaos and cause massive dislocations beyond the imaginations of everyone. This will seriously paint your government. I'm referring to Governor Seyi Makinde now. It will seriously paint his government in bad light. We totally reject and condemn the proposed inauguration while calling on the Oyo State government to forestall the impending catastrophe that by immediately putting a stop to any further preparations by the Supreme Council for Sharia in Nigeria to inaugurate the Sharia court in Oyo Town and environ, in Oyo State and in other parts of Yoruba land. We heard recently that they had already postponed it. Ah, for postponement o. We want cancellation, total cancellation. Jẹ́ kí ní gbogbo ẹ̀mí báyìí. Total cancellation ni. Ẹ̀sìn kọ́ máa gé wọ́ gẹ́sẹ̀. Ẹ̀sìn kí ọmọ má lè dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀. Ẹ̀sìn kí ọmọ obìnrin má lè kúnlẹ̀ kí ìyá ẹ̀. Ẹ̀sìn tó máa sọ pé ó jalè lẹ́ẹ̀kìíní, wọ́n gápá kìíní. Ó jalè lẹ́ẹ̀kejì, wọ́n gé ẹsẹ̀. Ó jalè lẹ́ẹ̀kẹta, wọ́n gápá apá kejì. Ó jalè lẹ́ẹ̀kẹrin, wọ́n gé ẹsẹ̀, wọ́n á sọ ẹ́ di kòkòtè. Ṣé ìyẹn la fẹ́ ni? Ṣé ìyẹn la fẹ́ ni? Ṣé ìyẹn la fẹ́ ni? A stitch in time saves nine. Mo wá fẹ́ sọ fún yín kí gbogbo Lagos a ti gbé wọn lọ kóòtù, àti Olúwo ọ̀gbọ̀gbọ̀ àti gbogbo wọn, àti gbé wọn lọ kóòtù. Ṣé Olúwo ló ń jẹ́ ní Olúwo? We have written a petition to the Inspector General of Police. At the competition sí Inspector General of Police sí káwa tó kúrò Nàìjíríà, àwa sì ń sọ fún wọn pé ẹ má yẹ kí wàhálà ṣẹlẹ̀ o. A dẹ̀ competition yẹn, gbogbo àwọn tó kọ orúkọ wọn sí case file yẹn, kíní tó ń gbé jáde yẹn, gbogbo wọn pátápátá àtàwọn agbátẹrù ẹ̀ àti kíní kan tó ń pè ní kíní kan ọ̀gbùgbù, kíní wọ́n ní Muftau Muftiu àbí Muftiu, gbogbo wọn láti gbé lọ láti kọ̀ọ̀ṣẹ́. So wọ́n ló máa lọ gbé wọn, they will go and arrest them. Olúwa alákòófẹ́ gbé wa o. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dẹ̀ kí yín pé ilé kún àwọn èèyàn wa láti ìgbèríko, àwọn èèyàn wa tó wà níbí àti àwọn èèyàn wa tó wà nílùú òkèèrè, including bàbá wa Chief Sunday Adéyẹmọ alias Sunday Igboho. Wọ́n máa bá wa sọ̀rọ̀ sí i. Wọ́n ń wò bàbá ṣe ń sọ̀rọ̀ yìí. Ah, ní nǹkan yín. Wọ́n máa bá wa sọ̀rọ̀ sí i. Àwọn ìyá wa káàkiri káàkiri náà, àwọn YSDM leaders, gbogbo ló máa bá wa sọ̀rọ̀ sí i. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun. Ẹgbẹ́ ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa ẹ̀ fún iṣẹ́ akin tó ń ṣe, fún iṣẹ́ takuntakun tó ń ṣe. Àtẹ́wọ́ yẹn ò tó o. Ẹ ṣé bàbá wa, kò ní rẹ̀ yín, kò ní sùn yín. Ẹ ṣé púpọ̀. Nínú ìwé mi ní gẹ́gẹ́ bó ṣe dárúkọ fún àfikún kí gbogbo wa lè mọ̀ pé gbogbo wa la fọwọ́pọ̀, pé gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn tá a wà ń bí àtàwọn tó sì ń bí là ń sọ wípé a fẹ́ ẹ̀sìn yìí, pé kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí mú àbá yìí wá, wọ́n tó máa mú àwọn àìdíà ìwá làwa ti ń gbé pẹ̀lú ìrọ̀rùn àtàlàáfíà nílẹ̀ Yorùbá tó ní kálukú ti ń ṣe tiẹ̀. So kí tó máa pe àwọn tó wà nínú ìwé, bàbá wa Fáṣọ̀run Adékúnlé Adéṣọ̀kan. So ẹ jọ̀ọ́ ní ṣókíṣókí torí pé ìbéèrè àti èsì sí ìbéèrè á tún wà láàárín gbogbo àwa tí a wà ń bí. Àwọn press á béèrè ọ̀rọ̀. Yes, wọ́n á tún ṣe yẹn náà ta. So bàbá wa ní ṣókí wọ́n á bá wa sọ, wọ́n á wá pe màmá wa lẹ́yìn yẹn, màá wá pe àwọn tí wọ́n wà nínú ìwé táwọn náà gé kéékèèké. Ẹ̀ṣẹ̀.
Àtẹ́wọ́. Ẹ má fẹ̀sìn bà ẹbí wa jẹ́ o. Ẹ má fẹ̀sìn bà ẹbí wa jẹ́ o. Ẹ má fẹ̀sìn bà ẹbí wa jẹ́ o.
Yorùbá kì í bára jà.
Ọmọ Yorùbá kì í bára jà. Ẹ má fẹ̀sìn bá. Ẹ má fẹ̀sìn bá ẹbí wa.
Ẹgbẹ́ akọ́lẹ̀, ẹ má fẹ̀sìn
bá ẹbí wa jẹ́ o. Ẹ má fẹ̀sìn bá ẹbí wa jẹ́ o. Ọmọ Yorùbá kì í bára jà. Ọmọ Yorùbá kì í bára jà. Ẹ má fẹ̀sìn bá. Ẹ má fẹ̀sìn bá ẹbí wa jẹ́.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn tí wọ́n ń pè tiẹ̀, wọn ò ríran. Tí wọ́n bá dẹ̀ láwọn ríran, wọn ò gbọ́n. Tí wọ́n bá tún wá láwọn gbọ́n, àgbọ̀nrín èsín ó ní wọ́n ń jẹ lọ́bẹ̀ o. Nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí Yorùbá nígbàgbọ́ nínú ẹ̀ pátá ni wọ́n ṣàdúrà fún wa níbí. Tó túmọ̀ sí wípé àwọn kọ́ ni wọ́n kọ́kọ́ kọ́ wa ní ẹ̀sìn. Ẹ̀sìn ìmọ̀le, ìfẹ́ ni àwọn bàbá wa fi gbà wọlé, ìfẹ́. Ẹ̀sìn ìmọ̀le, àwọn bàbá wa tẹ́wọ́ gbà báyìí pẹ̀lú ìfẹ́ ni. Ẹ dẹ̀ máa wò ó, wọ́n máa ń ṣe nǹkan kan gbà náà. Tí wọ́n bá ti gbé èdè Lárúbáwá wọn yẹn wá, tí wọ́n bá ti ké, tí wọ́n ti ké, tí wọ́n ti ké, àwọn bàbá wọn tún máa fi Yorùbá kọ̀ọ̀kan bọnú ẹ̀ kó bá lè yé wa. Fún káwọn yẹn lè mọ̀ pé irọ́ o, a lè pa èdè wa tì. Ṣùgbọ́n òjijì ni àwọn tí wọ́n pera wọn ní alámọ̀jù ẹ̀sìn. Wọ́n dìde ńlẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀ rádaràda bó ṣe wù wọ́n. Ẹ bá rí nǹkan kan tí mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀rù náà ń bà mí o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra o. Mo rí Olúwo tó gbé àlìkìmbà tó lọ sí ààfin Emir of Kano. Olúwo tó gbé àlùkìmbà, tó wọ àlùkìmbà, tó wọ aṣọ fún Fúlàní, tó gbé idà sí ẹ̀yìn, tó gun ẹṣin, tó lọ sí ààfin Emir of Kano. Olúwo, ìgbà tó ń lọ, ó mú àbúrò Ẹlẹ́gùṣì dání tí wọ́n jọ lọ sí ààfin Emir of Kano. Ó gun ẹṣin tí gbogbo yóò bá rí. Ìyẹn náà a gbọ́dọ̀ bọ̀ lórí ẹ̀. Ìjọba Ọ̀ṣun State á bá wa dá sí. A fẹ́ béèrè constitution tó fọba kalẹ̀ ń lu Ọ̀ṣun. Bóyá emir náà ń jẹ níwò àbí ọba ni wọ́n ń jẹ níwò. So òun náà ń lọ kọ́ pẹ̀lú wa. So nídìí èyí, ṣé ẹ rí struggle wa yẹn bó ṣe wà láwẹ́ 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 láwẹ́, bàbá ṣe ń gbẹ́sẹ̀ kó nú ọ̀kan lòmí ń yọjú. Ó túmọ̀ sí wípé iṣẹ́ yẹn pọ̀ lọ́wọ́ wa tí ń ṣe díẹ̀. Iṣẹ́ yẹn pọ̀ ní ọwọ́ wa tí kì í ṣe díẹ̀. A dẹ̀ láti múra láti ṣe dáadáa. Nítorí ká má bàa fi ahoro sílẹ̀ de àwọn ọmọ tá à ń bí ni wàhálà yẹn ti ń bọ̀. Kọ́nà ọba lájú lọ kó bá wa ṣe mọ́. Bọ́lọ́run dẹ̀ ṣe máa bá wa ṣe mọ́, Ọlọ́run ti fọ̀nà hàn wá o. Ọ̀nà tọ́lọ́run fi hàn wá, ó ti fi hàn wá for over 30, 40, 50 years ago wípé à ń ṣe ara tilẹ̀ yìí o, àfi ká jáde kó nùlù burúkú yìí o. Ẹni tí orí ẹ̀ bá dọ̀tí, tí ò bá mọ bí a ti ń bọ̀rọ̀ bọ̀, á ní ẹ máa wò wọ́n, ṣebí ọmọ wọn ní president. Ọmọ yìí ò bá jẹ president lọ́la. Nígbà tí Jonathan wà ní president, tí ò tí di president, tó wà ní local government kìíní, ara ń kan ní òun ló ń sponsor làwọn kìíní pẹ̀lú owó kéékèèké tó nígbà náà. Nígbà ní president tán, kò rí àwọn ọmọ tó ń jàjà yẹn mọ́, kò rí wọn rárá. Àwa tiẹ̀ tó take time wa tún lọ bá a. A ní rántí ìyà tí àwọn ẹbí rẹ̀ jẹ títí tí kó tó di pé wọ́n lè allow minority to become a president in Nigeria. Àwọn kan náà ṣiṣẹ́ yẹn, kì í ṣe ọgbọ́n ọdún ẹ̀, kì í ṣòṣèlú tó mọ̀ ọ́ ṣe ló fà á. Ìjà táwọn kan ń jà wípé àwọn federation tàwọn ló jẹ́ kí wọ́n allow minority to become a president. A lọ ṣàlàyé ẹ̀ fún ẹ. Síbẹ̀síbẹ̀, kí ni mo sọ? Àwa tún rán létí.
Kaiama Declaration 1997. A lè sọ tójú gbogbo delegate ara láti ilẹ̀ Yorùbá lọ síbẹ̀, àwọn sọ tójú wọn rí lójú ọ̀nà. Some of them were arrested at Patani Bridge. That is it. So àwọn Yorùbá tí wọ́n jìyà lórí yẹn wọ́n pọ̀. Àwọn ọmọ tí wọ́n mọ̀ pa ọ̀rọ̀ yìí ò bọ̀, àwọn wọn pọ̀ mọ́nú struggle yẹn. So Jonathan kò rí ti ìlú ẹ̀rọ mọ́ gbà tó wà president, kò rí o mọ́. Ẹ wá gbọ́rọ̀ dandan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. He now believe wípé contraption la wà. Ó wá ń refer sí Awólọ́wọ̀, ó ń refer sí Azikiwe, ó ń refer sí Ahmadu Bello, ó ń refer sí Sardauna of Sokoto, pé gbogbo wọn náà ti sọ̀rọ̀ wípé we are just in a geographical expression. Ó túmọ̀ sí wípé tí wọ́n bá ti wà ń bẹ̀, orí wọn ò pé, wọn ò mọ tí ń lọ. So téèyàn bá ròyìn pé orí Tinubu pé, ìrọ̀lẹ́ pa, orí rẹ̀ ò pé mọ́ bí ó wà yẹn o. Ó tọ́ ni, orí wọn ò pé mọ́. So mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé yẹn wá di àtúngún, kí ló tún ṣe ọkà wá di àtúrò. Gbà mí àwọn kan sọ̀rọ̀, ó tiẹ̀ ti sú mi nítorí mi ò tiẹ̀ mọ̀ bó ṣe ń lọ sí kékeré kankan kan kò ní sọ. Ẹ má jẹ́ oṣù, ẹ dákun o, ẹ má jẹ́ òrẹ́ wa o. Ọjọ́ ọ̀rọ̀ lè ní òní kí n tó sọjọ́ ọ̀rọ̀. Press after press, conference after conference la fẹ́ máa fi ọ̀rọ̀ iṣẹ́ ń sìn non-stop ní. At least a gbọ́dọ̀ ṣe press conference kan lóṣù kan, conference kan lóṣù jọ nígbà tá à ń ṣe planning wa lọ. Èyí tó wá pọ̀ jù náà ni pé àjọṣepọ̀ o. Ṣe rí àìrìnlọ́pọ̀pọ̀, àìrìnlọ́pọ̀pọ̀ ọmọ ejò, ejò ajíyì àti sọ̀rọ̀ ti pẹ́ o. Àti sọ̀rọ̀ ti pẹ́ o, àfi ká jọ rìn lọ́rìn pọ̀ o. So in order to win this war, a ní láti kóra wa jọ pọ̀ sójú kan. Gbogbo wa a ní láti structure lára wa ìdíwé pé níta bá gbọ́ ní kíní, níta bá gbọ́ ní Ifẹ̀ lẹ́gbọ̀ọ́ lọ́yọ̀ọ́, níta bá gbọ́ lọ́yọ̀ọ́ lẹ́gbọ̀ọ́ lóńdó, níta bá gbọ́ lóńdó lẹ́gbọ̀ọ́ lábẹ́òkúta, níta bá gbọ́ lẹ́nu OPC lẹ́gbọ̀ọ́ lẹ́nu FYCC, òun lẹ́gbọ̀ọ́ lẹ́nu ONAC, òun lẹ́gbọ̀ọ́ lẹ́nu Àgbẹ̀kọ̀yà. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Tá a bá ti ṣiṣẹ́ débẹ̀ yẹn, irọ́ lásán là ń pa fúnra wa o. Kọ́lọ́wọ́ bá kó ṣàánú wa, kọ́lọ́ba tó kọ́lọ́ba rọ bàbá wa Bánjí Akíntóyè ní ojú. Kí n tó parí ọ̀rọ̀ mi, màá rọ gbogbo yín kí á dìde ìṣẹ́jú kan fún ìyá wa náà tó papòdà, Mrs. Banji Akíntóyè. Kí Olúwa kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ jókòó. Ẹ ṣé.
Ẹ ṣé, bàbá wa. Torí àwọn professional journalist wa ti ń ta wá lọ́wọ́, àwọn nǹkan tí ó yẹ ká sáré ṣe ká tó tún máa bá ètò wa lọ. Òun náà ni.
Ẹ má gbé kó bẹ́ẹ̀, má gbé kó bẹ́ẹ̀. Plug wọ́n máa sọ lọ́sùn, máa plug ẹ̀ mọ́ ẹ̀yìn. Ẹ́ go and let him. It's okay. Ẹ lè wá connect, come on, connect here.
Ní báyìí, àwọn journalist wa.
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Okay. So, wọ́n máa ìbéèrè lọ́wọ́, ó lè má jẹ́ gbogbo wa, ṣùgbọ́n àwọn journalist wa, wọ́n á béèrè fún wọn sáré ṣe yẹn. Ẹ ṣé. Lórí nǹkan tí a kà yẹn gangan gan, wọ́n fẹ́ béèrè àwọn ìbéèrè yìí lé lórí. So màá hand over fún wọn bẹ́yẹn. Ẹ ṣé.
Ẹ a kí ẹ̀yin bàbá wa lẹ́ẹ̀kan sí, ẹ má bínú.
Ṣe rí iṣẹ́ àwọn èèyàn wa tó bá ti ó ní time, tó bá ti ń di pé bóyá ó pẹ́ jù, ìròyìn yẹn lè má jáde. Nígbà tá a bá wà lórí bí sìn gbogbo ẹ̀ ṣe wà látàṣe báyìí ká kó wa má jáde. So ẹ jọ̀ọ́, jẹ́ ká béèrè question tá a fẹ́ béèrè. Tó bá ti béèrè àwọn question yẹn, àwọn èèyàn wa lè máa lọ fún nǹkan tó bá fẹ́ lọ ṣe, so that any ìjọba yẹn continue can continue. God bless you, sir. So my colleagues, do you have any question now? Okay, sir. Ẹ sọ méjì mi.
Mo kí gbogbo nísà. Orúkọ mi ní Adébáyọ̀ jẹ́ fún newspaper ní Nàìjíríà. Lákọ̀ọ́kọ́ sà, tó ṣe bí owó tẹ̀lé ìgbà sà. Ọ̀rọ̀ à ń dá sàríà lẹ̀ àdálẹ̀ torí mo rí kí ní bí something like flyer wọn. Ọmọ Yorùbá bíi tiwa náà ló tán wà ní ẹ̀ sẹ́ẹ̀rù pé ká yẹ mímọ̀ nísà. Lẹ́ẹ̀kejì, ẹ sọ̀rọ̀ pa kóòtù kìíní kàfẹ́ ẹgbẹ́ wọn lọ sí kóòtù ọ̀fẹ́rà lórí ọ̀rọ̀ ṣe wẹ́ a lè rí ìwé ní kóòtù náà sódà a fi ṣe ìwọ̀nba ká náà lè ṣe láti lè gbé ọ̀rọ̀ sí. Then gbogbo bàbá sọ̀rọ̀ nípa petition sí IG kí ìmọ̀ bóyá a lè rí yẹn náà sà. Ó sọ̀tà.
Jẹ́ kí n béèrè question dókítà.
Aláǹgbé wọn lọ court. First of all, aláti kọ́kọ́ kọ lẹ́tà sí Inspector General Police kan fún wa ní order, kan fún wa ní authority láti file case yìí, láti prosecute. Ìyẹn la ṣe ń sìn lẹ́tà yẹn. Ṣùgbọ́n àlè fún yín, but this is the letter to the Inspector General Police. Ìyẹn ìkíní nípa pé ọmọ Yorùbá ni wọ́n pé ó yóò sọ̀rọ̀. Ok, pé bóyá ọmọ Yorùbá ni wọ́n, so tí ó bá jẹ́ ọmọ Yorùbá wá dá kan wá dá wàhálà lẹ̀. So then báwo ni ọmọ Yorùbá lè jẹ́ Sheikh Abdulrasheed Hadiyatullah? Mi ò rí Yorùbá bẹ́ẹ̀ o. Wọ́n ní President, Supreme Council for Sharia in Nigeria nìyẹn. Then na Malam Nafiu Baba Ahmed, báwo ni ẹ ṣe jẹ́ Yorùbá? Malam Nafiu Baba Ahmed tó bá wà ní kó ṣe president sir, báwo ló ṣe jẹ́ Yorùbá? Then wọ́n tún kọ sí bíbáyìí, Bàbá Manafiu, then Dr. Datti Baba Ahmed. Ẹ ṣe àwọn Dr. Datti Baba Ahmed tó jẹ́ running mate Peter Obi, òun ni sponsor iṣẹ́ yìí o. Òun ni sponsor iṣẹ́ kẹ́tì á tú ìfọ̀ ẹ̀ síta kẹta ṣìírí ẹ̀. Òun ni sponsor iṣẹ́ yìí. Ṣé Yorùbá ní? Ẹ̀hẹ́n, àwọn tó ń sáyìn kí ní ènìyàn làwọn là ń gbé lọ kọ́. Àwọn wá ń lo àwọn Yorùbá tiwa bí Báṣọ̀run Ọ̀yọ́, kí lórúkọ ẹ̀, tí Ọláyínká àbí nǹkan. Wọ́n wá ń lò wọ́n pé kọ́ fi wọ́n gbé sàríà wọlé sílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ọmọ àlè Yorùbá náà máa lò. Ọ̀rọ̀ yìí ti yé yín.
My name is Raphael from Africa Independent Television, AIT. I will digress a little bit from this Sharia case. Of recent, the Southwest government and the Amotekun raised alarm of the influx of bandits into the Southwest region. What is the Yoruba sociocultural groups doing to forestall crisis? And we all know that anywhere there is bandits, there is crisis. What are they doing? What are the Agbekoyas? What are the vigilante group? What are the OPC? What are they doing to protect the Southwest region?
Ẹ ṣe gan ni. Bóyá kí n sọ òyìnbó bẹ́ẹ̀ náà ṣe sọ òyìnbó ìrìn àgbọ̀ díẹ̀. When bandits are coming to attack you in your community, it is the job of the state to protect you. And by the state, we mean the chief security officer of the state, which is the governor, and the various other security agencies like the police, the DSS, and all the rest.
It's their job to protect us. But when they fail, and which is obvious in many cases that they have failed, when they fail to protect us, then we have the right of self-defense. Ẹ rí i pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, the people, the Afenifere and the OPC under Gani Adams, they came out to say they will work together with the police to ensure that this does not happen. All of us that are gathered here, we are ready. Anywhere we see them, we are ready. Gone are the days when they will just come into our towns and villages and be raping our daughters and be attacking our villages and killing our farmers and so on and so forth. Gone are those days. If they try again, we have the right to self-defense and we will defend our people. We are ready here. Thank you.
In addition, I want to assure you, every group that are present here today, that if Governor of Oyo State is inviting the self-determination group, no group will be left out. All group will be represented. We are making move to that.
Thank you, sir.
Any other question? I think it's okay, sir.
Okay.
We can proceed.
Thank you. Thank you very much. Let's clap for our journalists for that good work. Thank you very much. Now, fún ìtẹ̀síwájú, mo fẹ́ pe.
Àbúrò mi ò béèrè question lónìí o.
Okay. Now, let me call àwọn màmá wa, à ń bọ̀ nílé, ẹ jọ̀ọ́, à ń bọ̀. Màmá wa.
Ẹ káàsán o. Gbogbo ilé, ẹ káàsán o. Lọ́kùnrin lóbìnrin, mo kí yín o. Ìṣẹ̀dá wo ò ní gbàbọ̀dè. A máa délẹ̀ lòlò. A máa délẹ̀ lòlò. Gbogbo wo ní wọ̀ fún o. A dẹ̀ máa gbalẹ̀ Yorùbá, kò sí kankan ní wa tó máa pẹ̀lú. Ẹbí tará. Ṣé ní ọ̀rọ̀ tèmi ò pọ̀? Nígbà tí Àtàndá ikú bàbá yèyé tó wà láyé, kábíyèsí o, kábíyèsí rẹ o, kábíyèsí rẹ o, Àtàndá ikú bàbá yèyé, ta nínú wọn àtọba àti ìjòyè nílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n ń ṣe ń sìn? Oníwo tó ya wèrè ń bẹ̀ yẹn, wọ́n bí dáadáa láyé Àtàndá kó bọ́ síta. Ìmọ̀ sọ fún bàá mi, wọ́n ní kokéènì máa mú pé kokéènì yẹn ni mò ń mu tí mo fi ń gbayì. Tàbá wá ní kò sí mọ́ pé àwọn ọba tó wà ń bẹ̀, àwọn tó lè sọ̀rọ̀ wọ́n wà ń bẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀rù torí owó tí wọ́n gbà, appointment tí wọ́n fọmọ wọn náà ṣe ta ogún ọ̀la wọn. Ogún ọ̀la tó yẹ kán fílẹ̀ fún ọmọ wọn, òun ni wọ́n ń gbowó ẹ̀ tí wọ́n ń tà. Tí wọ́n bá rántí pé àwọn máa fi orí àpèrè yẹn lẹ̀, lòmíì ló máa bọ́ bẹ̀. Bí kábíyèsí Àtàndá fún bàbá yèyé bó ṣe filẹ̀, nǹkan tí bàbá yẹn ṣe òun là ń ṣe láti ọjọ́ tí kábíyèsí ti kú. Ọba àwọn lẹni tó jáde tó bónìlọ tó ń sọ̀rọ̀ bí bàbá ti ń sọ̀rọ̀ ńgbà náà? Kò sí ọba náà. Wọ́n wá fi àgádágodo, wọ́n fi mú wọn lẹ́nu. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹni wọ́n lọlẹ̀ Haúsá, wọ́n lọlẹ̀ Haúsá. Tá bá ti délé Haúsá tó kọjá Jẹ́bà, tán ti mọmi Haúsá, tán mu fúra Haúsá, ọpọlọ nọ́mbà sísè orí wọn ti bàjẹ́. Wọn kì í ṣe Yorùbá mọ́, torí wọ́n ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ. Yorùbá wo lẹni tó jí láàárọ̀ tí wọ́n sọ pé fúra ló fẹ́ mu níbi tí ògì tó pọ̀ kọ́ tó jẹ mẹ́mẹ́ tó mú mẹ́mẹ́ sí tó tún jàmọ̀lá pẹ̀lú gbẹ̀gìrì Ògbómọ̀ṣọ́ káre? Ẹjọ́ mo ni wọ́n wá fìyẹn sí. Wọ́n ti ta ògo ọ̀la wọn ni wọ́n tà, kì í ṣògo wa ni wọ́n tà. Mo dẹ̀ nígbàgbọ́ pé a ti jáde. Àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé àwa sọ́yọ́, wọn kì í ṣojúlówó ọmọ Ọ̀yọ́. Nígbà tí Àtàndá kú bàbá yèyé wà láyé, wọ́n gba abẹ́rẹ́ kọjá, wọ́n fi méèkì orúkọ ni. Wọ́n wá rò pé bó ṣe lọ tán, the next thing ni pé kán ṣe kán wá bọ̀yọ̀ jẹ́. Ìṣẹ̀dá Àtàndá ò ní gbà fún wọn. Iye tí wọ́n plan pé wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé àwọn Ọ̀yọ́, wọ́n tán lórí eré ni, wọ́n tán tọmọtọmọ. Iyekíye tí wọ́n bá gbà tí wọ́n fi fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, alálẹ̀ Ọ̀yọ́ yóò bà tiwọn jẹ́. Gbogbo ẹni tó bá wá wà lọ́yọ̀ọ́ tí wọ́n sọ pé wọ́n dìde, Wọ́n fẹ́ gbé sẹ̀ríà wá lérí ọ̀rọ̀ ọba pé kí wọ́n má lè fún wa ní nǹkan tó wù wá, pé sàríà ni wọ́n fẹ́ fi yanjú ọ̀rọ̀ ọba. Ọ̀rọ̀ wọn ò ní lójútùú. Owó olè, owó orí ibú tí wọ́n ń gbà, Àtàndá mú wọn lọ ìlú òyìnbó, kò síbi tí kábíyèsí òkò wọn lọ. Àwọn ẹlẹ́nu jẹ̀rẹ̀ olóòórùn yẹn, wọ́n wá di góòlù nísìnyí, wọ́n wá sakọ páwọn làwọn jẹ́ nǹkan lọ́yọ̀ọ́. Wọ́n ò rí Ọ̀yọ́ yẹn, wọ́n fi pìtàn ní. Alálẹ̀ Ọ̀yọ́ máa kọjú ìjà sí wọn. Wọ́n á jèrè ara wọn débi tí wọ́n jèrè ọmọ wọn. Ẹwẹ́ jẹ́ ká dìde, ẹ̀yin èèyàn mi. Ẹni pé wọ́n ànọ́ọ̀sì lẹ́ẹ̀kan, wọ́n ló lórí àjẹ́ wà ń bí. Àyẹ́jọ́kọ̀ọ́ mi ní kẹ́dìdè, wọ́n ló lórí àjẹ́ wà ń bí. Ilẹ̀ Yorùbá ní nǹkan tá a fi ń jẹ́lẹ̀ Yorùbá. Agbára wà nílẹ̀ Yorùbá. Àwọn àgbà yẹn níjẹkújẹ yẹn náà tú àṣírí wa síta. Bẹ̀tẹ̀ ẹ jẹ́ ká padà lọ dìde. Ẹ jẹ́ ká wà. Tí wọ́n bá pé ogún, ẹ jẹ́ ká sọ fún wọn pé wọ́n tán lórí ìrìn àjò. Àfi tí ìbá ṣẹlẹ̀ Yorùbá ní gbogbo wọn ti dìde. Kì í ṣe lọ Yorùbá ni wọ́n ti ń mọmi, tí wọ́n ń jẹpo, tí wọ́n ń jẹlẹ̀ Yorùbá. Tán wá ní wọ́n fẹ́ gbé nǹkan tí ọ̀dà wá sílẹ̀ Yorùbá. Mẹ́tẹ̀ẹ̀ta ni àwọn alálẹ̀ máa jẹ́ kó gbòdì lára wọn. Ẹni tó ń jẹpo, tó ń mumi, tó ń jẹ iyọ̀ nílẹ̀ Yorùbá, tó náà fẹ́ fún Yorùbá ní èèwọ̀, òun fúnra rẹ̀ ni ó jẹ́wọ̀. Ẹ jẹ́ ká dìde, ká fọwọ́sowọ́pọ̀. Àwọn obìnrin wọ́n ń pè wá lájẹ mọ́ bẹ̀rù. Àjẹ́ ni èmi tí mo dúró sí, olórí àjẹ́ ni mí, èmi ò bẹ̀rù. Ẹ jẹ́ ká mú nǹkan tá a fi ń jẹ yẹn, ẹ jẹ́ ká fi gbalẹ̀ Yorùbá lọ. Ẹ jẹ́ ká dìde. Ẹ̀yin ọkùnrin yẹn ní ẹ dìde náà, agbára wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá là lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá tí wọ́n fẹ́ gbé sẹ̀ríà wá. Ẹ jọ, kí ni wọ́n gbé sẹ̀ríà? Ẹ wo bọ̀dá ìbò ṣe dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Láyé sẹ̀ríà kò lè dúró sẹ́gbẹ̀ẹ́ mi o. Tá a bá gbọ́kadà, ọkùnrin tó mọ ọkùnrin jókòó sáàrin mọ tẹ̀lé. Àdá ni wọ́n fi rí a, wọ́n á gé a lọ́wọ́, wọ́n á lá jókòó pọ̀. Ẹjọ́ bo nìyẹn wà láyé sẹ̀ríà? Bo nìyẹn wà nílẹ̀ Yorùbá? Kò sí yẹn nílẹ̀ Yorùbá. Àfẹ́ kí wọ́n má fún wa léèwọ̀, èèwọ̀ náà fẹ́ fún wa, àlejò èèwọ̀. Gbogbo ẹni bá gbé èèwọ̀, wọ́n yóò gbé padà. Ẹjọ́, torí Ọlọ́run, ó kù kan o. Ọjọ́ Aláàfin tó fẹ́ gbé wá, wọ́n tún ti bẹ̀rẹ̀ olórí ibú wọn, wọ́n ti fún wọn lọ́ba. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n ti fún wọn, wọ́n ti gbà pé èèyàn ò ní gba sẹ̀ríà. Ṣùgbọ́n gbogbo wọn, ẹ̀wọ̀n ni wọ́n rọra kú sí. Ìkan wà bẹ́ẹ̀ tó sorí tọ̀ọ̀lì tọ̀ọ̀lì bí olórí ibú, yóò jẹ́ sífì mọ̀mù, torí pé yóò jẹ́ sífì mọ̀mù níṣẹ́ ló ń gbé sẹ̀ríà wá. Kò sì sọ pé wọ́n jẹ́ sífì mọ̀mù láyé Aláàfin o. Kò lóun jẹ́ sífì mọ̀mù lọ́wọ́ Bíṣọ̀pù Ládìgbòlù o. Ẹ dákun, bo ni wèrè olórí ibú tí wọ́n ti wá wá tí wọ́n rò pé Haúsá ní ọ̀wá fún wọn jẹ ìmáàmù nílẹ̀ Yorùbá? Mọ́ṣáláṣí yẹn máa gbóná mọ́ wọn tó bá lọ. Wọn à ní rí bẹ́ẹ̀ wọ̀. Àtàndá òsùn o, ó ń ṣiṣẹ́ o. Gbogbo ẹni tó bá mú ọ̀pọ̀ àbọ̀dè tó fẹ́ mú wá sí Ọ̀yọ́, láti Ọ̀yọ́ kárí gbogbo ilẹ̀ Yorùbá, ń kàn wọ́n ní jèrè. Wọ́n ní máa ń ṣe pèpèlè bí máa ń ṣe nígbà bá ti dalẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ẹ jẹ́ ká lónú kan. Ìwọ ló ọ́fíìsì ni o, ìwọ làgbẹ́kọ̀yà ni o, ìwọ làmọ̀tẹ́kùn ni o, ìwọ ni kinní kan ni o. Orúkọ wa yẹn gan, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ má jẹ́ ká sá sẹ́yìn, ẹ jẹ́ ká ṣera wa lótùtù ọ̀wọ̀. Òtútù ọ̀wọ̀, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Bọ́lá fẹ́ dáná sun, kò ṣe dáná sun. Àbọ̀ náà máa dájú amadélẹ̀ lérí. Bàbá wa Sunday Igboho, gbogbo ìgbà tó bá máa padà wọlé, wọn ní dúró ìṣẹ́jú kan, wọ́n sì ní fi òkú ẹ̀rọ ní sí wọn lágbára. Ó máa kọ́ wa délẹ̀ lérí. Wọ́n ní iye tí ọmọ tí àkàrà bá kọ́ wọnú epo ní máa kó jáde. Gbogbo wa tá à ń tẹ̀lé Sunday Igboho, àní sọnù, àní sọnù o. Ọmọ wo ò ní sọnù, ọkọ wo ò ní sọnù, ẹbí wo ò ní sọnù. Ó ti rí bẹ́ẹ̀, ó dàṣẹ.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún.
Bàbá ló ní kó sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo kìíní ẹ̀ ti wà létò yìí ṣe. Mo fẹ́ sáré fún journalist wa kan náà ní ìṣẹ́jú àáyá.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o.
Bàbá wa sọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan, wọ́n ní inú kan.
Ẹ jẹ́ ká mẹ́lò.
Ẹ̀yin Yorùbá sì máa ń pòwe pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ṣùgbọ́n kíní kan wà láàrin Yorùbá. Wọ́n á fẹ́ bèèrè lọ́rọ̀ bá wa ṣẹ̀yà pé kí lẹ̀ ń ṣe lórí awuyewuye tó ń bẹ láàrin olóyè Gani Adams àti Sunday Igboho.
Àti Ààrẹ Ọ̀nà Kakanfò àti Olóyè Adéyẹmọ, ẹyọ kan náà ni wọ́n. Àwọn tí wọ́n fẹ́ da gbogbo àlámọ̀rí wa, wọ́n fẹ́ dorí ẹ̀ kodò ló rú sí àárín wọn. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n tó ní láárí tán mòye, wọ́n ti ṣiṣẹ́ lọ́dà ground. So ẹ̀yin ẹgbàá yìí pé ọ̀kan náà ni wọ́n, kò ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Tó bá tásìkò, ẹ̀ rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wa. Case close, àlàáfíà ni a wà. Ẹ ṣeun. Ní báyìí, àwọn tó máa sọ̀rọ̀ bá wa sọ̀rọ̀ ní ṣókíṣókí fún àfikún ohun gbogbo tí a ti ń ṣe bọ̀. Màá kọ́kọ́ pe Comrade Pastor Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi láti Yónálẹ̀. Okay, first, ẹ ṣe, à ń bọ̀. Ṣẹ́sà, Southwest Youth Leader, Comrade Omeyo Omeyo náà ni, ó yẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ.
Ọmọ yín kan lóde lóye rẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, ojú nǹkan ní tiwa. Agbára Ọlọ́run, wọn ò ní kọ́ àwọn Yorùbá lẹ́rú. Agbára Ọlọ́run, wọn ò ní kọ́ àwọn Yorùbá lẹ́rú. Ìjà ìjòyè lè wáyé láàrin àwọn Yorùbá. Ẹ jọ̀ọ́ máa gbà mí láyè kí wọ́n kọ́ ka kí ìlú òyìnbó. Wọn ní tó sọ òyìnbó níyà mi náà ló máa padà sí ìlú. Wá yìí pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àgbáyé mọ nǹkan tí àwa ọ̀dọ́ tí a fẹ́. Torí pé ibi táwọn bàbá wa bá lọ, ibẹ̀ náà làwọn ọ̀dọ́ lọ. Gbogbo òṣìṣẹ́ wọn, nǹkan tó bá dẹ̀ sọ fún wa pé ká ṣe, òun náà la máa ṣe. Torí pé nǹkan tó ń pè ní ọ̀nà òfin, ọ̀nà ètò, òun ni àwa Yorùbá ń ṣe. Joint press release from the Yoruba Nation Youth Conference meeting dated January 15, 2025, from the desk of the diaspora and the home-based youth leader. Subject: Condemnation of Sharia law in the Southwest region. Greetings to Ọlọ́run Olódùmarè, the Almighty. We extend our respects to our revered monarch, to our spiritual mother and father, representing the rich diversity of beliefs, Ọlọ́run Olódùmarè, the Almighty. We offer greetings. Also, we greet our president and the leadership of our nation. Special greetings to our self-determination leader, particularly Professor Banji Akintoye and Chief Dr. Sunday Adeniyi Adeyemo, and to all our vibrant youth, we stand with greetings to everyone. Dear esteemed youth of the Yoruba nation, we come before you today, united in purpose and resolve to address a matter of significant concern regarding the implementation of Sharia in the Southwest region of Nigeria. As a leader of the Yoruba Nation Youth, Prophet Ayodele Ológunlolúwa and I, Oyègúnlẹ̀, Comrade Oyegunle Oluwamayowa, strongly condemn the attempt to impose Sharia law in our territory. The Yoruba nation is built on the foundation of culture, diversity, inclusion, and respect for all religions. Our strength lies in our ability to coexist peacefully, embracing our differences while working towards a united front. While working a united front for the growth and development of our people. The introduction of Sharia law poses a direct threat to our cultural identity and the secular value upon the which our society is founded. We recognize that the principle of justice, fairness, and equality are paramount in any legal framework. However, imposition of Sharia in a region predominantly inhabited by diverse ethnic groups and religious belief undermine this value. We firmly uphold the law govern our society should reflect to collective will, and we firmly uphold the law govern our society should reflect the collective will and also aspiration of all citizens rather than doctrine of a single faith. As a youth leader, As a youth leader, we call upon all stakeholders, including community leaders, political representatives, and the Yoruba Nation youth, to stand firm against the encroachment of Sharia law in our region. Our vision for the Southwest in one where every individual rights are respected, where justice is administered without bias, and where we celebrate our rich cultural heritage without fear of marginalization. We urge our youth to remain vigilant and encourage in conversation surrounding our legal cultural landscapes. It is our responsibility to advocate for inclusive society that champions the rights of all its members, ensuring that our voice are heard and our interests are protected. Together, let us work towards our future where unity, peace, and respect of individual rights prevail in the Yoruba nation. In solidarity, Prophet Adeoluwa, Diaspora Youth Leader, and I, Comrade Ogunloluwa Mayowa, which everybody knows as Comrade Omeyo, Southwest Youth Leader, we appreciate your attendance to this crucial issue and encourage widespread dissemination of this message. Oòduà gbè wá, kò ní bí ọ̀dàlẹ̀, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà, òtòrúkọ ńlá fẹ́. Ẹ ṣé gbogbo ilé àdẹ̀dúpẹ́ náà. Ẹ ṣeun gan fún gbogbo ẹ̀yin bàbá mi ní gbogbo wọn tá à ń sọ. A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, bẹ́ẹ̀ náà la kí àwọn tó jẹ́ àwọn kábíyèsí wa, bẹ́ẹ̀ náà la kí àwọn olóṣèlú wa. Nǹkan tí gbogbo àwọn ọ̀dọ́ tí à ń gbìyànjú láti sọ ni wípé a fẹ́ nǹkan tó jẹ́ òfin ṣẹ̀ríà tó jẹ́ báwo láyà lẹ́yìn báyìí. Àwọn tá jẹ́ ọmọ Yorùbá náà pé káàkiri àgbáyé, àwa gbogbo la ní àṣà tó péye, àṣà tó dàbí pé èèyàn lè fi mọ́lé ọmọ ìbùn tó yẹ pé àwọn tó jẹ́ òyìnbó kan ti ń kọ́ àṣà wa, tó dẹ̀ ń pè tó bá dẹ̀ ń pè láṣà. Ẹ bá wá pé wọ́n bá nípa pé ṣẹ̀ríà wọlé, kí ló mìíràn ṣẹ̀ríà? Ṣẹ̀ríà mìíràn wípé nǹkan tó bá jẹ́ kọ̀sọ́díà tí wọ́n ń ṣe ní Arab lè fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, tó dẹ̀ ń pé àwọn yẹn tó tún kọ́ ìṣiṣẹ́ sí wa ni. Tó bá dàbẹ́ pé àwọn òkú kan tọ̀rọ̀ sí wa ẹlẹ́fẹ́ dànù. Àwọn ọ̀dọ́ sọ pé àfẹ́ èyí tó jẹ́ àṣà ti wa, tá à ń dọ̀bálẹ̀ fáwọn bàbá wa, tá à ń dọ̀bálẹ̀ fáwọn ìyá wa, tá à ń pọ́n gbogbo wọn lé, òkò tí ẹ fáwọn Yorùbá ta fẹ́ nìyẹn. Àdè kí ń ja ẹ̀jẹ̀ ẹ̀sìn. Nínú family mi, Christian wà bẹ̀. Nínú family mi, Muslim wà bẹ̀. Nínú family mi, ìṣẹ̀ṣe tó gbó kọ́ ó wà bẹ̀. Tàbá nípa wá gbé ṣẹ̀rí àwọn oníṣẹ́ mọ̀ pàtí dógúnlẹ̀ tó bá lẹ́sẹ̀ ní gbogbo àgbáyé tó wà bìtì fún Nàìjíríà yìí, South West òun ló pè yàn sáwá. Kí ló fà á ní pé ara dẹ̀ wá, ọkàn wa balẹ̀, àrí dààmú, àrí wàhálà, òun ló fà á tí wọ́n tó bá ní pọ́n ti gẹ́ẹ̀sì ṣẹ̀rí àwọlé ara onírò para oníjẹrẹ jíjẹ o. Irú àwọn àyà máa jagun, àdẹ̀ ní fẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́.
Yorùbá pé ọmọ Yorùbá ni wá first and foremost. So mo fẹ́ pe ààrẹ Yọ̀ǹkà láti ṣókí náà ni mo tẹ̀ jẹ́rìí wọn ṣókí, Pastor E.A. Àpáta, àwọn ní National President Yọ̀ǹkà Yorùbá Nation Christian Association.
Yorùbá Nation, mo kí gbogbo wa tá a wà níbí. Ohun kan náà ni gbogbo wa ṣe. Mo wá bẹ̀ àwọn media, please, I want you to put me very well, very well, and be sincere. Ẹ má bínú, mo lè dá òyìnbó pọ̀, ṣùgbọ́n ní ṣókí, mo fẹ́ sọ fún wa wípé àrọwà là ń pa o, àrọwà ní gbogbo wa ń pa pé ẹ má gbé ṣàríà wá. Ẹ̀ tí ó sì díẹ̀ yọ tó bá wọlé, apá onílé ò ní ka, apá àlejò dẹ̀ ní ṣe kí ni, kò ní ka. Torí àbúrò mi tó ń jẹ́ Ṣùbẹ́rù, tẹ́ ẹ bá lọ gé apá ẹ̀, èmi tí mo jẹ́ Emmanuel, ẹni tó bá ṣe yẹn, màá dáná sunlé ẹ̀, á dẹ̀ bẹ̀ sí dáná sunlé ara wa. Ká wá wo ohun tí gómìnà fẹ́ govern, ká wá wo ohun tí president tó fẹ́ preside lé lórí. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní dáná sunlé ara wa, tí a bá dẹ̀ tí àwọn tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n bá rí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n establish ẹ̀, mo fẹ́ èyí dá everybody lójú pé àwa Kìrìsìtẹ́nì a máa create Christian Revolutionary Guard láti kojú any police sharia ibikíbi tó bá gbé wá. So every church, a sọ fún wọn kọ́ńtẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní ẹ̀kọ́ Matthias.
Bí àwọn tí àwọn ajẹ́rìíkú, àwọn tó lè para wọn nítorí ẹ̀sìn, á bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀kọ́ yẹn sínú àwọn ọ̀dọ́ wa. Á lè rí ìgbà ẹlẹ́mọ̀ wípé kò sí ibi tí ṣe ò sí. Ṣùgbọ́n irú àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn á mú pa máa jẹ́ káwọn ọ̀dọ́ wa rí kí ó má bàa sí wàhálà. Àwọn ẹ̀kọ́ yẹn wà bí wọ́n ṣe ń ṣe fáwọn Boko Haram tí wọ́n lọ bínú para wọn yẹn, kò sí ẹ̀kọ́ tí ò ní. So àrọwà là ń pa torí wípé ilẹ̀ bàbá wa ní àdè ní jẹ́ kó dàrú. Inú mi ò ní dùn kẹ́nìkan lọ kí apá àbúrò mi tó ń jẹ́ Ṣùgbẹ́rù tàbí tó lọ tó kó sọ wípé ó ṣẹ̀ sí ẹnìkan kó lọ bẹ́ orí ẹ̀. Ẹ ìyá tó bí mi Zainab ló jẹ́. So báwo lẹ ṣe wá fẹ́ pa? Àbí èmi tí mo gbé nílé babaláwo tó gbé babaláwo kọ́ mi ní kékeré tí bàbá mi tó mú mi lọ church. Ṣé ẹnìkan á wá sọ wípé ẹ á wá lọ pa Ifágbèmí, á máa wò ó ràn pé torí ẹ̀sìn? So à ń sọ fún yín, gbogbo ẹ̀yin àti eléyìí tó wà ní Ìwó àti eléyìí tó wà ní gbogbo ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó ní àwọn ní secret sàríà court kan lÓgbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ la gbọ́ lórí fọ́nrán. À ń fèyí sọ fún yín kẹ́ẹ̀dẹ̀ gbọ́ wa dáadáa. Yorùbá ní kórókóró báyìí làárọ̀ fún àdìtì. Ẹ gbọ́ wa dáadáa. Tí ẹ bá gbìyànjú ẹ̀ tó bá bọ́ sí, a máa gbé àwọn ajagun kún ẹ̀sìn Kìrìsìtẹ́nì dìde. Àádẹ́kọ̀ọ́jú ní àkókò náà. Ṣé wọ́n ní àwọn tó jẹ́ gómìnà àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ alákatakítí, wọ́n ní Hisbah, wọ́n ní Boko Haram, wọ́n ní Al-Qaeda, wọ́n ní ISIS. Ṣé ní gbogbo wọn náà máa kó wọlé sílẹ̀ Yorùbá? Ẹ̀yin olóṣèlú, káwá wẹ ní sásọ fún gómìnà ẹni pé gbogbo everybody will lose. So we are just appealing to you, please, ẹ jẹ́ kógun wà àbí ẹ jẹ́ kógun mí, ẹ má jẹ́ kí sàlẹ̀ wọlé Yorùbá kọ́tọ́ ni wípé yóò di wàhálà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ṣé púpọ̀.
Ẹgbẹ́ bá mi pàdé fún ọ dáadáa, ẹgbẹ́ bá mi pàdé fún ọ. Fún àfikún ààrẹ mi, 5 and 6 èmi àti wọn. Ṣàbúrò yín ni wúmà yàbẹ̀wò yìí. Náà kò tẹ̀ tí ń ṣe Deborah, àbúrò tí wọn plus sister mi o, kò jẹ́ mọ̀ pé Deborah ọ̀nà jíjìn nìyẹn, à ń gbọ́ ni. Àgbọ̀n wọn gangan tó yẹ kí ọmọ ẹ̀jẹ̀ kan, ọmọ Èkìtì bí ó lọ wàásù ṣé Àbújá àbí Dàúsá, wọ́n dẹ̀ dùn kú ẹ̀ níwájú ọba ẹ̀rí. Àtìgbà ní bàbá ẹ̀ ti ìkanra náà bá ń mọ nǹkan tó ń sọ bẹ́ẹ̀. The killer sister, ṣé bí ìyàwó pásítọ̀ ni wà ní Rìdíìmù ló wọ́n ṣe agbátẹrù wọn kówó kan lẹ̀. No, àwọn ọmọ náà tẹ̀ wọ́n yanjú ẹ̀ kí Rìdíìmù tó dá sí àdìẹ́ ẹ̀ náà tó san ìwọ̀nba owó tán lọ fi ra casket gbé òkú. So kò ń ṣe nǹkan tí kò ń ṣe ìtàn, nǹkan tó ti ṣẹlẹ̀ ní táwa wò gòkè ibẹ̀ yẹn, ilẹ̀ òkèèrè ní láti ń kà kún bọ̀ kó má ṣẹlẹ̀ gbọ́ngbọ́n tán nílẹ̀ wa là ń sọ. Ojú òní tí wà ẹ ṣe o. Nígbà
Kẹ́mi tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ṣe rí ẹgbẹ́ yẹn tó pín sí mẹ́ta yẹn, Yorùbá ń júwe ọ̀nà tá a fi dára wa pẹ̀lú o.
Àtẹ́wọ́.
Gbogbo Mùsùlùmí tí kì í bá ṣe ọmọ àlè Yorùbá, a fẹ́ mọ̀ wọ́n. Gbogbo Kìrìsìtẹ́nì tí kì í ṣọmọ àlè Yorùbá, a fẹ́ mọ̀ wọ́n. Tá a bá rí ọmọ àlè nínú oníṣẹ̀ṣe, àsáwọ̀ ni. Torí kò ní ẹ́ bàjẹ́ ọmọ àlè kó tó ṣẹ̀ṣẹ̀ ṣe. Tá a bá ti rọ́mọ àlè nínú oníṣẹ̀ṣe, àsáwọ̀ ni. Ìdí tí ẹgbẹ́ yẹn fi dúró ni wípé Mọ̀fí Ìlọrin, Mọ̀fí Ìwó, ó sọ̀rọ̀ kan recently. Ẹni tó bá fetí balẹ̀ tó bá gbọ́. Ó ní táwọn fẹ́ fi bá wa jà ní wípé àwọn táwọn jẹ́ mùsùlùmí, àwọn pọ̀ ju Yorùbá lọ. Ẹ sọ túmọ̀ rẹ báwọn túmọ̀ ẹ̀kọ́ sọ fún mi. Ó ní àwọn táwọn jẹ́ mùsùlùmí, àwọn pọ̀ ju Yorùbá lọ. Pé nínú Òwò tí òun wà yìí, 99% of people of Ìwó are Muslim. Kí ni ìyàtọ̀ mùsùlùmí àti Yorùbá? Nígbà tó jẹ́ pé Yorùbá náà ló di mùsùlùmí. Ìyẹn ni a fi dá ẹgbẹ́ Yorùbá Muslim sílẹ̀. Àwọn Yorùbá Muslim, Muslim tó kéwú tó dẹ̀ mẹ̀tọ́, tó jọmọ Yorùbá tí ó dẹ̀ ní torí èdè tó ń gbọ́ yẹn tó wá dalẹ̀ bàbá rẹ̀ rú. Àwọn ni wọ́n dá ẹgbẹ́ yẹn lẹ̀. So a ti ní ẹgbẹ́ láti kóra wa jọ nìyẹn.
Ẹ̀ táwọn Kìrìsìtẹ́nì náà bá bẹ̀rẹ̀ akatakítí àti lẹ́gbẹ́ tá fi kóra wa jọ, bó bá ṣe é ṣe, wọ́n lè sọ fún wa kì í ṣe Muslim, ṣùgbọ́n àwọn ọkùnrin Yorùbá ni wá, àsìkò mùsùlùmí ni wá tó bó ṣe jẹ́ nìyẹn.
Àtẹ́wọ́, àtẹ́wọ́.
President wọ̀dà.